Bóyá ọmọ kan ló bí, àbí ọmọ méjì, àbí torí pé ó pẹ́ kó tó bímọ, ó wá jàjà tí wá bí kan, ó wá kẹ́ ní kẹ́ òṣì, òun kẹ́, ó wá kẹ́ bàjẹ́ débi wípé kò tiẹ̀ wá ní respect kankan fẹ́yàn kan. Débi wípé bóyá neighbor ẹ àbí èèyàn kan fẹ́ ránṣẹ́, wà ní kó má dáhùn. Òun bá yí ara ẹ jẹ́, kì í ṣe pé òun bá yí ọmọ yẹn jẹ́ o. Ẹ jọ ń bá yí ara yín jẹ́ ni. Ó wá dàgbà tán, ó wá bẹ̀rẹ̀ sí ní gbọ́ ẹ lẹ́nu, tàbí ó bẹ̀rẹ̀ sí ní fún ẹ l'attitude, tàbí ó bẹ̀rẹ̀ sí ní disrespect ẹ, ó wá ní iṣẹ́ ayé ni. Kí ló dé tó fi jẹ́ wípé àwa máa blame ọmọ? A ṣe béèrè lọ́wọ́ àwọn òbí tó tọ́ ọmọ yẹn. Ah ah, kí ló dé? Mistake wa gangan ló pọ̀ jù. Ẹrù amúkùn, òkè la wá èèyàn ń wò. A wo ìsàlẹ̀, àti ìsàlẹ̀ ló ti wọ́ wá. Nígbà tó bá yẹ kẹ́ tọ́ ọmọ, kẹ́ tọ́ ní ìtọ́ tó yẹ tẹ́ fi máa jèrè ẹ̀, tó fi máa wúlò fún yín, ẹ ní tọ́. I say, "It's my child o, it's my child o. Nobody should touch him. Nobody should do this, nobody should do that to him." Òun tọ́ ọmọ ọlọ́mọ, ò tọ́ ọmọ titi ẹ̀, ayé ọmọ titi ẹ̀ ń bàjẹ́. Ó dẹ̀ ń mójútó ayé aláyé, ayé tí ẹ dẹ̀ ń bàjẹ́. Tó bá wá yá, wà wá ní pé iṣẹ́ ayé ni. Àbá fọwọ́fà titi ẹ̀ ló fògùn sínú ayé ẹ̀.